Mo kí gbogbo yín, ẹ káalẹ́. Hello to everyone. My own name is Shatola. In case this video goes viral. Fulanis think they are on top of this game. 2 years ago, 3 years ago, a year ago, few months back, what Igbos and Yorubas were shouting was Fulani killing people, raping our mothers. Fulanis, we are shouting Fulanis did not allow our fathers to farm on their farmlands. We were shouting that kidnapping is too much in Yoruba land and Igbo land. Now, Fulani ti yí game yẹn, ó ti di Igbo àti Yorùbá, àbí? And if we can all remember vividly, we the self-determinationists, we were saying it, à ń sọ kíkankíkan nígbà yẹn wípé Igbo àti Yorùbá ká má jà, nítorí wípé wọ́n máa padà sọ ìjà yìí di ìjà Igbo àti Yorùbá. That is bí Fúlàní ṣe máa ń ráyè lọ ní gbogbo ọ̀nà. Yes, Igbo ní tiwọn lára, àwa Yorùbá náà ní tiwa lára, gbogbo ẹ̀yà ló ní tiwọn lára pátápátá. Eníkálukú mọ bó ṣe ń manage ara wọn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Fúlàní ní àwa àti Igbo ń sọ wípé a fẹ́ gbara wa lẹ̀ lọ́wọ́ wọn, a fẹ́ kí Nàìjíríà kó pín, kílẹ̀ káàárọ̀ òjìrè dá dúró, káwọn Igbo máa lọ tiwọn, kí Haúsá bọ́ máa dúró ti àwọn ọmọ ìyá wọn tó jẹ́ Haúsá Fúlàní, kò kàn wá. Ṣùgbọ́n bírí tí politics dé, wọ́n wá change topic sí Igbo àti Yorùbá ni wọ́n ń bára wọn pò, àbí bẹ́ẹ̀ kọ́? My own peace to the Fulanis, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lálẹ́ yìí, òun ni wípé we all Yorubas, we are not sleeping o. Kò ń ṣe gbogbo wa la sùn pátápátá tá a dorí kọ ibì kan náà. We know the main target, we know what we want. I mean the real self-determinationists. You see that Nigeria, ó máa pín. Mo tún tún sọ, Nigeria yẹn ó máa pín. We the real self-determinationists, we are focused. Ó dàbí ọ̀rọ̀ ìyá mi kan tó ń jẹ́ Focus Nigeria ni. That Nigeria, a care bóyá a sì máa bá Igbo jà àbá àní bá Igbo jà, ìyẹn kọ́ ni situation on ground. Nǹkan tó wà on ground ni wípé Nigeria will break up. Ṣó ti ń yé yín? Kò sí nǹkan míì mọ́. We are not divert, we are not going to divert. Ṣó ti yé yín? Igbo àti Yorùbá, bóyá a sì máa jà níjọ́ iwájú, ìyẹn kan àwa àtàwọn. Ṣùgbọ́n ilé ìta sì mú dání yìí, ṣe rí wípé ńgbà tí ọ̀rọ̀ Igbo àti Yorùbá bẹ̀rẹ̀, Fúlàní wọ́n stop, wọ́n pause, wọn ò pa àwọn èèyàn mọ́, wọn ò kidnap àwọn èèyàn mọ́, gbogbo ara rádaràda tó wà lọ́wọ́ wọn, wọn ò ṣe é mọ́, just because nínú mind tiwọn, wọ́n ti ń win, àbí? Wọ́n ti mú orí Igbo, wọ́n ti lẹ̀ mọ́ Yorùbá, wọ́n ti mú orí Yorùbá, wọ́n ti lẹ̀ mọ́ Igbo, so wọ́n ti ń bára wọn jà. So nobody is even talking about Fulani anymore, because àwọn náà wá pa anybody mọ́, wọn ò kidnap anybody mọ́, wọn ò ṣe ọṣẹ́ mọ́, wọ́n jókòó, wọ́n lé lò. Fúlàní, game yẹn máa tó change láìpẹ́ láì jìnnà. That Nigeria, we go break am. That Nigeria ó máa pín. Ẹ kàn máa ń sọ wípé àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, à ń fi ẹnu lásán ṣe. Ẹ̀yin náà mọ ẹni tó ń fẹnu lásán ṣe. Ẹ mọ̀ pé àwọn kan wà nù wa lóòótọ́, wọ́n ń fẹnu lásán ṣe, ṣùgbọ́n àwa kan tún wá wà tó jẹ́ wípé gbogbo nǹkan la fi ń ṣe. Ṣó ti ń yé yín? Ìjọ tí Nàìjíríà bá máa pín, ẹ kọ orúkọ mi sílẹ̀, kẹ́kọ̀ọ́ date èní ìsílẹ̀gbẹ̀ẹ́ pé Nàìjíríà ò ní pín yẹn. Irọ́ ni Fúlàní pa.
Gbogbo game tó bá wù yín kẹta, gbogbo ayò tó bá wà lọ́wọ́ yín, kẹ risk ẹ̀, kẹ fi ẹ̀mí yín di, Nàìjíríà máa pín. Òun ni mo sọ fún yín yẹn. Fúlàní, for now, let me tell you one thing. Nǹkan tí inú mi, nǹkan ṣe rí, gbogbo ìjà tí wọ́n ń jà lórí pé Ìgbò lọ dìbò, Ìgbò dìbò yẹn, nǹkan èèyàn kan ni mo lè commend nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ni wípé a ti ẹ̀ dúpẹ́ ìpè yẹ Yorùbá lè bọ́ síta, kán fi ohùn ṣe ọ̀kan, kán bọ́ síta, káwọn tó ń gúngò ògùn ọ̀bẹ bọ́ síta, kán sọ pé àwọn fẹ́ protect ilẹ̀ wọn. Mo rò wípé Fúlàní tí wọ́n set ìjà Yorùbá àti Ìgbò yìí gan, wọ́n ti rí example èèyàn kan pé tí Yorùbá náà bá máa dìtẹ̀ àbí tó bá máa ṣe àbòsí papọ̀, ẹnu wọn máa ń kó, at least lórí nǹkan èèyàn kan ṣá, ẹnu wa kò lórí nǹkan èèyàn kan pé ká defend ilẹ̀ wa nígbà tó bá gbé sí wa lójú, tó gbé kó wa lójú wípé kò sí nǹkan kan tá a lè ṣe. Mo rò pé èèyàn kan yẹn, Fúlàní àrí yẹn dì mú. Ṣùgbọ́n lórí eléyìí o, focus wa orí Nàìjíríà ni, ó dẹ̀ máa pín. That focus is not going to be divided. Yes, we won't fight two front war, never, because kò sí army tó ń fight two front war tí wọ́n ń survive ẹ̀. So Olódùmarè àtàwọn igbarúmọlẹ̀ máa mọ bá a ṣe máa ja ogun wa. Tá bá máa bá Fúlàní jà, á bá Fúlàní jà, á bá Nàìjíríà jà, Nàìjíríà máa pín. Lẹ́yìn tí yẹn bá pín tán, àwọn Ìgbò á ṣe kí ni? Automatic reset ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò rújú. Ìgbò tó bá ní nǹkan nílẹ̀ Yorùbá, wọ́n á mọ bó ṣe máa ṣe ra wọn. Yorùbá tó bá ní nǹkan nílẹ̀ Ìgbò, wọ́n á mọ bó ṣe máa ṣe ra wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ máa rò wípé ó dàbí ìgbà ayé Ojúkwu ni, tó jẹ́ wípé tí Yorùbá bá gbàgbàdà kaná wá ní agbárí Ojúkwu làwọn gbé kaná. Wọ́n wá fèsì ara wọn, wọ́n wá bára wọn pò ó. Ìyí tó yẹ kán fi bá Nàìjíríà pò kí Nàìjíríà pínlẹ̀ nǹkan náà, kí ní kálukú nísinmi, wọ́n bára wọn pò nígbà náà. Ìgbà eléyìí ti yàtọ̀. A ní lose focus wa. Nàìjíríà yẹn ó máa pín. Fúlàní, kò sí gbogbo game tó gbogbo ayò tó bá wà lọ́wọ́ yín ẹ̀ta. Ẹ̀yin náà ti rí wípé tó bá ti di àsìkò ọ̀tẹ̀ pé ká dìtẹ̀, Yorùbá good. So ẹ wo bó ṣe dìtẹ̀ mọ́ Yíbò báyẹn, ẹ̀hẹ́n, game lásán lẹ rí yẹn. Ẹ tí egúngún lẹ rí, màrìwò sì wà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn àgbàlagbà yẹn tí àwọn ọlọ́jẹ̀lú ò bá mobilize wọn, wọn ò ní dìde. Ìyẹn àwọn tó wà nídìí ìṣẹ̀ṣe ní Èkó yẹn. So game kékeré lẹ rí yẹn, ṣó ti ń yé yín? Nǹkan tèmi kàn máa sọ ni wípé Nàìjíríà ó máa pín láìpẹ́ láì jìnnà. Ẹ wọ́n fẹ́, wọ́n kọ̀, àkísà tó ti dágbére fún àtàn ni. Ìgbà abẹ́rẹ́ ẹ òbí ọmọ Fúlàní kò lè dá dúró láéláé, kò lè dá dúró. Nàìjíríà ó máa pín. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Ẹ ṣeun, ó dàbọ̀.